آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك أعلى الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
آمين يا الله يا مجيب الدعوات.
آمين.
Ní kalẹ̀ àwọn àgbàlagbà lápapọ̀ tí wọ́n ti bá wa sọ̀rọ̀ owó iyebíye tààrà.
الله حياتهم.
Mo gbádùn àwọn àfáà wa ní ẹyọ kọ̀ọ̀kan púpọ̀.
الله أكبر.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ láyé, o gbọ́dọ̀ máa gbọ́rọ̀ àwọn ẹlòmíì náà sọ.
حياكم الله.
Bó bá máa sọ títí tó gbọ́ tẹlòmíì kún tiẹ̀, ìwọ rò bí n pò ń rí sọ ní ìsọkúsọ ló sì ń sọ.
الله.
Ó lè sọ tuntun, ó mọ lérí ọ̀rọ̀ àwọn kan ni wọ́n náà fi mú tiẹ̀ jáde.
حياكم الله.
Ó gbádùn àwọn àfáà púpọ̀.
الله حياتهم.
Gbogbo ọ̀rọ̀ tó ń sọ lẹ́yọ kọ̀ọ̀kan náà ní jóun.
الله أكبر.
Láti ibi tí ó ti bẹ̀rẹ̀ débi tó dé, àwọn àfáà wa tí mo bá ọ̀rọ̀ ní ẹnu wọn,
حياتهم.
Àfáà wa Àrọ́láhán.
أدام الله حياته.
Àkọ́kọ́ tẹ́bi ó kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn ní.
حياكم الله.
Ó tayọ òròyìn bí n bá rí yẹn ròyìn fún mi tẹ́lẹ̀.
أكرمكم الله.
Faqal wasfa.
أكرمكم الله.
Àgbékalẹ̀ náà ó ní agbára púpọ̀.
حياكم الله.
Mo sì rẹ́kọ̀ọ́ tó pọ̀ mú nínú ọ̀rọ̀ wọn.
أكبر.
Nítorí àìsábà máa gbọ́ rédíò mọ́. Gbogbo àwọn social media tó kù tá ń lò dáadáa láyé ìsìn kò já mọ́ ríbi máa gbọ́ rédíò dáadáa mọ́.
حياكم الله.
Rọra já nǹkan tí ó bá ọmọ tó bá já sí tó gbọ́.
حياكم الله.
Farabalẹ̀ kó gbọ́ ohun tí n bá ń wí ni. Street lájọ wà.
أكرمكم الله.
So gbogbo àwọn LTV, Galaxy, AIT ìgbà ohun tí wọ́n ṣàyìn tó wà wọn. Nísìnyí views wọn gbò fẹ́ẹ̀ tó di àwọn míì gan lérí kíní gan mọ́ lérí TikTok, nítorí bí social media ṣe gba ayé kan.
Allah.
Bí mo ṣe wá gbọ́rọ̀ ẹnu wọn, I'm really deeply impressed. Púpọ̀ púpọ̀ tààrà. Ọ̀rọ̀ náà ó hit me hard.
حياكم الله.
Ọ̀bẹ́gàn bá ń bẹ́nu rẹ lóòtú gbọ́rọ̀ ẹlòmíì tó máa sọ tó nílé compliment ẹ̀.
حياكم الله.
Ìwọ náà máa compliment àwọn èèyàn, compliment ò ní pa ọ́. Ìwọ nìkan kọ́ ló mọ̀ ọ́ ṣe, kọ́pì oore tọ́lọ́run fún ọ̀hún ó pọ̀ tó ṣe. Ìwọ nìkan kọ́ ní ó fún, yóò fún àwọn míì náà.
Allahu Akbar.
Ìjọ tó bá tilẹ̀ appreciate oore àwọn míì tó bá ṣe fún wọn, kò dóore tiẹ̀ kù.
Allah.
Kí wọn kò mọ iyì wọn.
Allahu Akbar.
Bó o bá pore wọn mọ́tò sọ, àwọn míì ò sọ. Torí ìwọ nìkan kọ́ ló ń bẹ láyé. Bàbá sì ń gbọ́ ọ lọ́wọ́, kò túmọ̀ pé wọ́n ló mọ̀ ọ́ sọ jù, àánú Ọlọ́run ló wọ́ rí.
Allahu Akbar.
Ó mọ̀ ọ́ ṣe gan-an, kò túmọ̀ pé wọ́n náà pè kó wá ṣe, báànú Ọlọ́run bá yọ̀dọ̀ ẹ̀.
Allahu Akbar.
Àwọn tí wọ́n jókòó tán ń gbọ́ òun náà, ń bẹ́ nínú wọn tó mọ̀ ọ́ sọ jù ọ lọ. Bàbá gbé máìkì fóun náà. Àmọ́ tó bá sọ, wọ́n lè má gbọ́ bí tiẹ̀ náà fi gbé fún ọ.
Allahu Akbar.
Bó bá mọ iye àwọn tí ń gbọ́ òun, ẹni tó sọ̀rọ̀ wájú rẹ̀ tó mirí, làákàyè ló fi mirí. Kò sí bó ṣe lè mọ́ sọ tó dáa tó, bó bá réyàn gbọ́ yé dáadáa bí ìsọkúsọ ní òjò.
أكرمكم الله.
Ẹni tó sọ wájú rẹ̀ tó mirí òun náà kí ìjà. Mina libaliya ti khitabu man la yafham.
Allahu Akbar.
Nínú àdánwò ńlá ni kí ẹ máa bẹ́ni tí ò ní gbọ́ yé sọ̀rọ̀. Àtẹni tó gbọ́ yé òun náà, oore ńlá ló ṣe.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n, mọ́ wọ àwọn followers rẹ bíi mugun, bá bá follow rẹ ni ò ní di superstar.
أكرمكم الله.
Wọ́n jẹ́ pọ̀ jẹ́ pọ̀ ni, nìwọ náà fi gba iyì tiẹ̀ báwọn.
Allah.
Bàbá wa Arọ́lá wọn.
أدام الله حياته.
Ọlọ́run máa bá ń fún yín ṣe sí.
آمين.
Yóò máa dáa sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Ọ̀là la ilaha illallah.
Àmín.
Mo fi kíkí yín, mo fi kí bàbá wa lọ́tẹ̀ẹ́.
Raballahu hayatahu.
Ẹ bá wí dáadáa kó kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Tó bá pé mẹ́ta kò léèwọ̀. Èmi máa ń pè wọ́n rọ̀ yíṣù mi. Ìyá rọ̀ yìí, kọ́dà tí mo fi séfò kọ wọn nù. Rọ̀ yìí sí ilal abad.
Allahu Akbar.
Ẹ̀hẹ́n, lálẹ́ kí mọ́ gbogbo àwọn tá a bá jọ gbá, tá a jọ gbá gbogbo àsìkò ohun, a lè gbàgbé wọn láéláé. Nítorí àwọn yìí gangan ni a jọ mọ building yẹn kó tó di pé gbogbo ayé rí.
Allah.
Lèmi fi máa ń sọ fáwọn èèyàn fẹ́ràn rò bí pé à kọ́dà bá rí sí ṣe wà sí kèlè pé rárá, ṣé àwọn aláwọ̀ mo fẹ́ bá sọ̀rọ̀ ni tí màá da aláwọ̀ kalẹ̀ mo wà nílẹ̀ Yorùbá ẹni máa lo kí ni mo fẹ́ fi ṣe.
Akramakumullah.
Ṣèbí kéwù náà, ṣèbí èdè ní èdè náà fi kọ́ sí inú tírà tá a ti kà á. Ẹwà fàájínú sẹ́yìn díẹ̀.
Àwọn náà orí kọ́ ni.
So èdè ní ẹ̀yìn tá kọ́ sínú tírà tẹ́mi bá sọ Yorùbá, èmi náà kéwù náà nù.
Hayyakumullah.
Tí ìwọ tá a jọ gbọ́ Yorùbá, Yorùbá lèmi àti ẹ̀ oṣù pàdé mi ò sọ láwá sí mi, kí ló ṣẹlẹ̀?
Mélòó náà ló gbọ́?
Mélòó náà ló gbọ́ tá bá tú ọlẹ̀ nísìn?
Hayyakumullah.
Ẹ̀hẹ́n, gbogbo àwọn tá a jọ lọlé kéwù wọ́n mọ déédéé bọ́lọ̀ ń ṣe ṣe.
Alhamdulillah.
Ó ṣe já sí pé láti kékeré mi ìsáǹsá ni mọ́ sí i. Ọlọ́run kan ló òun kan ló yẹ pé ó kàn yarí pé òun ó ṣe báyìí. Ìsáǹsá mi pọ̀ láti gbàdára ní primary school náà ni. Wọ́n wá solution sọ̀rọ̀ sáǹsá mi wọ́n rí.
Akramakumullah.
Kódà àwọn tíjà ṣe mítìnì wọ́n jókòó pé ẹjá fi ṣe time keeper, ẹjá ara aago tuntun fún bẹ́ẹ̀lì. Kódà kó máa gbé lọlé, kó máa rántí pé wọ́n lu aago léèwé ní 8.
Hayyakumullah.
Ìjọba gbé aago òun fún mi náà mo ti màrà tí fi dá aago yóò yí kankan padà nù tọ́lọ̀ nǹkan yìí.
Hayyakumullah.
Wọ́n padà ra aago mi ìjọ Monday ni nígbà tí ń dé bọ̀rọ̀.
Akramakumullah.
Ọlọ́run kan tó bẹ̀ ni bẹ́ẹ̀ la ṣe wá ń bá a lọ fá tàbí wọ́n secondary school. Gbogbo àwọn tó jẹ́ gate máa wa ìgbà wọn náà àti level náà láti máa ṣàdúrà fún wọn. Ánàkún ńlá náà mọ̀ sí à. Gbogbo àwọn tí ń dáhùn èèyàn dúró wọ́n lè mẹ́mí ìgbọ̀nà tí gbà ní.
Hayyakumullah.
Tá a fi wá dé lẹ́gà náà Alikindi.
Ẹ má wọrí.
Ó ti ní 3:30 láde, mo sì fún yín 4. Àyè jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ sáǹsálà ń sọ tó fi wọlé. Ń débi ọ̀rọ̀ mòlúdì náà.
Wa idha ruzikta.
Àbáwa Ra'is.
Allahu ayatahu.
Àwọn náà ṣe Ra'is wa ní Al-Hikma. A sì gbà fún wọn tààrà tẹ́yẹ́yẹ́.
Alhamdulillah.
Àwọn ṣe Ra'is, èmi wá ń ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn, ọmọ tẹ́mọ̀ ránṣẹ́. Mo sì jíṣẹ́ òun dáadáa gẹ́gẹ́ bí ìgbà fásáájú.
Akramakumullah.
A lè jẹ́sẹ̀ nínú lóòótọ́, àmọ́ Ra'is wa lẹ ṣe. Ra'is òun náà lẹ sì ń ṣe dì sí. Àfáà ńlá níyàn débi wípé àwọn òde ńlá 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 náà máa fi wá mi kí. Wàláhì tàláhì. Bàbá tó wá dé tó máa sọ fún ẹnu pé ẹ ṣe àfáà dáadáa o. Tó ṣe kìíní o. Wọ́n ti gba òde kan fún mi rí tí mo pa 2 million. Àwọn ní ìjòkó yìí.
Hayyakumullah.
Ta sì ṣe tán tábà jù pé rárá o.
Ẹ má sẹ́ndì kankan.
Kódà lọ́dọọdún bẹ́ẹ̀ bí ó ṣe máa jẹ́nu. Wọn ni à bàbá nírú yín tó pọ̀ ó ti rọrùn. Bàbá wọn ní àlìjẹ́ náà dá máa wá yín kiri.
Hayyakumullah.
Lọ ìsù láti fi jẹ mẹ́.
Láti fi yín ṣe wọ̀nyí sùn bẹ́ẹ̀ tó wá mọ̀ pé yóò tún já nǹkan.
Wa idha ruzikta biman yuhibbuka sadiqan.
Bàbá lọ́tẹ̀ẹ́ kò ní bàjẹ́ láéláé.
Àmín.
Yóò máa dá sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín.
Bàbá wa Babátúndé.
Allahu hayatahu.
Ìfẹ́ náà pọ̀, ìfẹ́ náà pọ̀. Ẹ transfer ìfẹ́ tàná sérí tèmi. Ní ilé gbàgbé ọ̀rọ̀ kan tó sọ fún mi ní mòlúbí àfáà kan tí mo lọ. Ẹ̀yin lè ti gbàgbé àmọ́ ilé gbàgbé. Mo ṣe wá sí tọ́jọ́ àfáà wa bá ń ká gbádùn yín púpọ̀ àmọ́ ẹ dákun. Ẹ bá ti ṣe wá sí 30 minutes ó ti tó. Wàláhì àtìgbà wọn mo ti mú un dání pé ẹ̀mí yóò la kò mọ̀ sí táàmọ̀ fi lólúwódé rí táàmọ̀ pariwo ọba dé àmọ̀ yanjú ní ànílè jẹun.
Yóò sì máa yí ẹ̀mí òun lò torí tálàáfíà bá dé, tí owó bá dé jàre. Ó ṣeun. Àárẹ̀ tẹ́lòmí ò fowó wò láti ìgbà títí ń wá owó kí òun ló ti kẹ sára. Tó òun bá wá dé, ààrùn àtàárẹ̀ tó kó nígbà tí fi ń họ́dù kí òun náà wà fowó òun wò.
Allah.
Ìyẹn fi gbọdọ̀ mọ tí yẹn ń ṣe tààrà. Mo mú ọ̀rọ̀ náà dání, ìfẹ́ lẹ fi sọ. Dèdè bẹ́ẹ̀ náà lẹ tún wá sọ lénìí, ọlọ́mọ bá fi yín lẹ̀ láéláé.
Àmín.
Òkè àwọn àfáwà lẹ́yọ kọ̀ọ̀kan kalẹ̀.
Wa hayatahum.
Irun funfun kò ṣeé bínú ní. Ó dàbò dáyà àmọ́ kó dáyà ẹ̀ ni.
Yóò dẹ́ yàtọ̀.
Kò sòwò dá máa tì mọ́ pé wọ̀nyí. Irun funfun yìí èsì original.
Àgbàlagbà.
Ẹ dá àwọn irun funfun original mọ̀.
Yìí náà lo iPhone.
Bí èsì pé
Ẹrú kúnà ń bẹ.
ìjágbà ni.
Hayyakumullah.
Ìfarabalẹ̀ bẹ́ẹ̀ ìyóò tún bá lára wọn. Mo ṣe jókòó sẹ́gbẹ́ yín ni ń wo fìlà eré yín. Ah ah.
Alhamdulillah.
Alhamdulillah. Bí ó bá wọ̀ nǹkan kó wọ̀ nǹkan gidi. Èwo ni Ọlọ́run ní aráyé sá kú sọ pé búrókì.
Hayyakumullah.
Olówó lọ́wọ́ dé. Ayé èrò orí sá sí ọ́ ní ọláyé sá sí ń bẹnu ayé.
Hayyakumullah.
Ó yẹ kó kú ni. Bó bá fẹ́ sá lóòótọ́.
Akramakumullah.
Bó bá sì gbọ́rò báyẹn yé, ó sì mọ̀ pé wọ́n ní orí ayé rí iná kò tó sá. Èrò ayé bò ló ń ságì. Ẹ ti ẹjọ́ pàdé ara yín náà. Kọ́kọ́ rówó ká fi bílíọ̀nsì lọ. Kó ra mọ́tò gidi. Kó wọṣọ gidi. Kó kọ́lé gidi. Kò tún má wá kà á kún. Kó wá rẹra rẹ ńlẹ̀. Orí ayé sánù.
Orí sánù.
Gbogbo ọlá tọ́lọ́run bá ṣe fún ọ tó o bá ti gbé síwájú. Tí òjò fi ọ́ fìkúfì, orí ayé sánù.
Allah.
Àmì ìlọ́lá èmi kankan ó ní Ọlọ́run ní a máa jẹun gidi kan múra kó kú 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 tó dé.
Hayyakumullah.
Mo gbádùn yín púpọ̀, èyí tèmi lè fi ròyìn yín nù. Alákọ̀ọ́kọ́ ní farabalẹ̀. Ìyá yìí nínú ilé wa, wọ́n dá a mọ́ wa ni.
Akbar.
A ní choice. Bẹ́ẹ̀ bá lè wo fọ́tò kan tí gbogbo wa ń lò ní ìsìn fọ́tò àfàǹdà. Wà báyà tán wọ̀ ń bẹ̀. Kìí sàbáyà kúbè.
Hayyakumullah.
Àbáyà tó yanrantí ni. Ẹ wo wúláyà ní tí bàbá wé. Ẹ wo tẹ̀sùbá tó mú dání. Fashion designer ń bàbá Sàlátì.
Radiyallahu ta'ala anhu.
Kí bàbá tún kí tí ìláyà tó kún.
Allah akbar.
Òdòdó dàgbà wá rí láyé èèyàn, inú wa tún máa ń dùn yàtọ̀. Ni mo fi sọ fún àwọn ọmọ mi kọ̀ọ̀kan, ẹ máa múra kínú mi máa dùn. Òun ní ká máa múra nígbà tí mo lọ yá yín bìkan. Ìwọ náà kéré, kò sì dákẹ́ báwọn.
Wa idha ruzikta biman yuhibbuka sadiqan hafiz alayhi famithluhu la yulad.
Ọlọ́run ẹni ẹ̀sùn òní lára. Ọlọ́run ní bá fi yín lẹ̀ láéláé, yóò bá ń sàlékún dáadáa yín. Ó kí àfáà mi ní ẹlẹ́gbẹ̀ẹ́ wọn.
Àmín.
Bàbá wa ìmáàmù alápapọ̀ látọ̀tẹ́,
Ìmọ̀mù alápapọ̀ lápọ̀tẹ́.
Allah ayatu.
Ọlọ́run ní bá ń fi yín lẹ̀, yóò bá ń dùn yín nú sí i.
Àmín. Àmín.
Àfọ́ ọlọ́rẹ, àfọ́ ọlọ́rẹ ọ̀kan lọ́mọ Al-Khalifa.
Na'am Allah ayatu. Allah hayatu. Allah ayatu.
Kò sí tó dáa tó bó bá jẹ́ èèyàn tètè gbìyànjú ẹ̀ látọ̀dọ̀. Oní tó bá dàgbà yóò dáa fún wa, tá ń sọ fún ọ pé ó dàgbà.
Káàmù ni o.
Ṣé gbogbo èso ní máa pátá tó jẹ́ ni? Àìmọye èso tí ò ní pátá fi họ jẹ.
Wọ́n ṣe ti ń ṣe.
Òun ya pláàni àgbàkalẹ̀, ó mọyé ọdún tó kọ́ wájú Ọlọ́run. Ìjọ tó o bá ti bọ́ sáré ni kò ti ya pláàni tó bá fàyè rẹ ṣe. Torí àwọn ọ̀tá rẹ ti mọ táwọn fàyè rẹ ṣe nígbà tó ti dé.
Allah.
If you fail to plan, you plan to fail.
Akramakumullah.
Ọlọ́run ọ̀rá yà ń dènà bí fọ́bọ̀.
Hayyakumullah.
Ìgbà tọ́lọ́run ti dá òun, ó ti ṣe gbogbo ohun tí ó ṣe. Ìwọ ló kù kó ya pláàni irú tó fẹ́ dà.
Ọlọ́run ti ṣe tiẹ̀.
Inú mi máa ń dùn tí bá rọ̀dọ̀ ti ń gbéra, tí ń rí bá ti ṣe tí ń rọ́nà gbé gbà, kò yíṣì kó dáa fún yàn. Ọ̀dọ́ tẹ bá wá rí tí ń tètè rí ṣe pẹ̀lú ìfarabalẹ̀, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe bàbá.
Allah hayatahu.
Èmi èrè ká kílèmù èèyàn máa ń lọ jẹ́jẹ́ mi ni. Ní gbogbo Ìlọrin yìí ò lè sọ pé mi àti àkànjọ wà á jọ sí wọléwọ̀de kan pé ìwà ń kanlẹ̀kùn rẹ kí. Tí bá ti lọ Adéwọlé, tá bá ti ṣe tá ṣe ń bẹ̀ tán, bí tá ti ń ṣe wá sí, mo kú òǹbẹ̀ ètò ń lọ ilé mi nu, mi lẹ́nìkan tí ń wá kí.
Ibi tá a ti ń ṣe wá sí. Àìṣèjọ ìmọ̀.
Òsíjọ ìmọ̀ nǹkan táà ní àjọ dáṣẹ́ jálàbí òsì jálàbí òélò gan ni tí ò tó mi pín láti máa la àṣẹjọ ń gbà lọ́dún ẹnìkan tí ó tún tẹjọ́.
Yakumullah.
Ohun tó gbẹ́lò ní ìwẹ̀ wọn owó òsì tí ó lè yanjú kádàrà rẹ̀ pé ni.
Bá ẹ lókè kúrá.
Ní ọmọ tí ó fàyè yẹn ṣe àbá àwọn ọlọ́rẹ
Ramallahu ayatahu.
àti Ìjẹ̀bú lọ́hùn ni wọ́n ti dé.
Yẹ̀bú lọ́hùn. Allahu hayatahu.
Wọ́n sì ń wọlé àwọn bàbá wọn lọ́nà tó dáa.
Alhamdulillah.
Ẹ sì ní gbọ́gbọ́kúgbọ́ ń pa wọn jẹ́jẹ́ wọn náà máa lọ owó gidi sì ń wọlé tó kò sì bàjẹ́.
Alhamdulillah.
Ọlọ́run ní bá ń fi yín lẹ̀ láéláé.
Àmín.
Mólúdì wọn ń bọ̀ lọ́nà ọdún tó lọ lábẹ́rẹ̀. Ẹ rò bí ìpáǹsì 10 years anniversary ni. Bó o bá tó bó ṣe ń pera ẹ má fi mólúdì rẹ sóògùn.
Tọ́.
1:30 làwọn èèyàn ti túká, wọ́n máa gbẹ̀yìn lọ́nú yàrá wọn ni. Bó o bá tó bó ṣe ń pera ẹ.
Yakumullah.
Òru làbá fi mólúdì wọn sí, àtijọba wọn tún wá bá di ọ̀sán. Àwọn ẹ̀mọ́gbà àwọn àbọ̀wọ́ ńlá wà ní àwọn òní ọjọ́ wọn ní táìmù fún kíní wọn, wọ́n ń fà lọ ní. Kìí ṣe àtàwọn tí láì fájìlì omi fájìlì tún lọ gan, wọ́n sì ń wọ́ lọ ní.
Ayyakumullah.
Àbọ̀ ọlọ́rẹ Ọlọ́run ní bá fi yín lẹ̀.
Àmín.
Àti gbogbo àwọn tá a jọ wá ájìbáṣì. Àwọn tẹ́ tẹ̀lé mi, mo rí gbogbo wọn, mo rí dí olólùfẹ́ yányán.
Allahu hayatahu. Allahu hayatahu.
Gbogbo àwọn tẹ́ tẹ̀lé mi yányán. So Ọlọ́run ní bá fi yín lẹ̀.
Àmín.
Lápapọ̀ bẹ́ẹ̀, mo wá kí àfáwa àgbà, mo kí àfáwa ní láti Rẹ́mọ, bàbá Rẹ́mọ.
Allah hayatahu.
Ọlọ́run ní bá fi yín lẹ̀ láéláé. Yóò máa dáa sí pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín. Àmín.
Mo wá kí àwa Faidatul Hamawi.
Adama Allah hayatahu.
Àfáwa Ráìdù, mo kí ẹ̀yin náà, Ọlọ́run ní bá fi yín lẹ̀.
Shehu. Àmín.
Maulana Faidatul Hamawi, bàbá onípọ̀mọ́.
Adama Allah hayatahu.
Ṣé lẹ́nu ìgbà tẹ́ lẹ́ẹ̀rọra dá yìí náà ló tún rí báyìí? Ẹni Ọlọ́run fi sẹ́rán kò ṣòro dámà. Bọ́lọ́wọ́n ọbọ̀ ò bá fi sẹ́rán tí ó sì perí rẹ lérí elérò, àgbàdo tó ń fọ́n kí àwọn ẹbí ẹgùn ò ní jẹ́ tó rántí mọ́ tó fẹ́ fi ṣe. Wọ́n mọ̀ pé kèsè pé ó nífẹ̀ẹ́ àwọn fọ́ fún àwọn lóúnjẹ, ó fẹ́ lo kádàrá àwọn ni. Àwọn náà wàá gbé sá lọ,
Iyakumullah.
Wọ́n yẹ̀ dí fún mi.
wọ́n wàá yẹ̀ ẹ́. Lẹ́nu ń tẹ́ rọra pèlò yìí làwọn èèyàn sì dá yín lóhùn báyìí.
Alhamdulillah.
Alhamdulillah.
Ẹ tóbi ńlé, ẹ tún tóbi ń ta.
Alhamdulillah.
Ọlọ́run wá fún yín láníyàn tó kájú gbogbo ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run kẹ́ yín ó tún gẹ̀ yín.
Alhamdulillah.
Àbá ní àníyàn púpọ̀,
Allahu Akbar.
àníyàn tààrà.
Allahu Akbar.
Àníyàn òun lọ́lọ́run sì ní kí ó jẹ́ káàrin wa máa dán sí. A lè má sọ̀rọ̀ oṣù kan, oṣù méjì. Àmọ́jọ́ tá a bá sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tá a rí sọ láàrin oṣù gbogbo ẹ̀ lápapọ̀.
Allahu Akbar. Allah.
A sì kúrò lọ́dọ̀ wọn ní bóyá lóṣù tó lọ kọ́hùn.
Allah.
9, 10 lálọ́bẹ̀.
Níbẹ̀rẹ̀ oṣù.
Níbẹ̀ oṣù ibi tá a ti lè lò nù. Wọ́n sì ṣe àlejò náà dáadáa. Wọ́n tírìtì wa bí ìgbà tí bákan. Ẹni táà ní rápọ̀nlé lọ́dọ̀ rà ní kúkú lọ, àjòkò lè jẹjẹ tó rà tẹ́lé náà.
Allah.
À ń bèlé àti mọ̀rú ìfẹ́ tá a tún bá pàdé. Maulana Faidatul Hamawi.
Ramallahu hayatahu. Shehu.
Ẹni tí ò bá sì nǹkan lára ẹ̀, irú wa kọ́ ní ó pa ọ́, àmọ́ yẹn tàn. Dédé tí ò bá sí lára rẹ̀ àní fún ọ. Àlébù tí ń bẹ lára rẹ̀ a lè má fi kàn án, àmọ́ tó nílò rẹ̀ ànílò ní.
Yakumullah.
Ọlọ́run kẹ́ yín tààrà. Dédé káfọ̀ ẹgbẹ́ yín kó máa dáa fún bí ẹ̀yin, kódà jù yín lọ ẹ̀ máìndì. Wà ìzá tàráktà àkáàkà tààkúlù òzì áàbù.
وإذا تركت أخاك تأكل الذئاب.
Ara báfà ṣe mọ́sẹ̀ ara pẹ̀lú mọ́ pé bí ó bá fi tọdún tí ń bọ̀ yóò tún fẹjú sí.
Biiznillah.
فألم بأنك يا أخا ستسقطون.
Ẹgbẹ́lẹ́ ilẹ̀ báwo tọ̀ ẹ̀hẹ́n.
ويجيء دورك بعده في لحظة
Ẹjọ́ wí papọ̀ ò mọ́ ni.
إن لم يجئك ذئب تنعشك الكلاب. إن تأكل النيران غرفة منزلي
Ee.
فلغرفة الأخرى سيدرك الخراب.
Wà ìzá tàrákìtà.
إذا تركت أخاك
Má lọ òkè púpọ̀. Ẹ̀hẹ́.
تأكل الذئاب.
Ìwà àfáà náà níbi bá wa sọ̀rọ̀. Ẹ̀yin ẹlẹ́hà wa, inú mi máa ń dùn bí bá ti ń ráwọn ẹlẹ́hà. Ẹ̀yin lẹ fine jù, you are the most beautiful man in the whole world. Ẹ má bínú, ẹ̀yin tó kù náà fine o. Àmọ́ gẹ́gẹ́ bí pé gbogbo nǹkan ní máa lọ́gàá, àwọn ẹlẹ́hà wa la fi sọ̀gá.
الله.
Ẹ má bínú ẹ̀yin tó ìyàwó tèmi náà kú bójú tí mo fi tó síbi tí mo tó sí. Àmọ́ àwọn àyà wa tán bójú yìí, kò yí sí kí ẹ bójú lásìkò ooru yìí, kí ẹ sì bo látòkè délẹ̀. Ẹni tí júlẹ̀ gẹ́ mọ ibi tí ń kán lára òun.
الله.
Kẹ wá bò fọlọ́run tànẹ́bì.
الله عليه وسلم.
Ti fẹ́ ọkọ yín pé ń tọkọ̀ mi bàtà àti fẹ́ ni.
الله.
Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run máa sílẹ̀kùn ayọ̀ náà sí.
آمين.
Ẹ̀yin ìyá wa tó kù náà, ìdùnnú tí ìbànújẹ́ ò ní kẹ́yìn ẹ̀, Ọlọ́run mọ́sà bá ń jogún ẹ̀ fún yín. Gbogbo ẹ̀yin màmá wa tẹ́ dóru mọ́jú yìí, ẹ̀hẹ́n, àtẹ̀yin tó kù náà, Ọlọ́run mọ́sà bá ń sàlékún dáadáa yín.
آمين. آمين.
Ìjà tàrákìtà.
إذا تركت أخاك تأكله الذئاب.
Ìjọmọ̀ ẹ̀yà, ìjọmọ̀ ẹ̀yà nú ẹ̀sìn, òun lọ gá ìjọmọ̀ ẹ̀yà yányán. Aburú tó bá kọmọ ẹ̀yà rẹ tó ń rẹ́rìn, tó bá kú òlé rí tiẹ̀ rí tiẹ̀ níbọ̀, ìwọ ló jẹ́ mbẹ̀.
إذا
Ẹjọ́ pín ní.
Tó bá fọmọ ìyá rẹ lẹ̀ tí kòkó fi jẹ́ tẹ́tẹ́gun tẹ́gun, tí kòkó tó bá parí ẹ̀fẹ́, ebi tí ó pa ìwọ lókùn tó fi ṣe breakfast.
فاعلم بأنك يا أخاه ستستطعم.
Lọ fi yé sí, lọ wòye sí gbogbo ìgbà, àsìkò ìgbà tó ní kálukú bá wọnú ayé ẹ̀. Àwọn wọn lórí ńgbà tí iná ayé rẹ kú.
Ń dó tì ọ́.
Ìgbà tó tàn ń gọ́ ló mọ àwọn èèyàn gangan o.
الله.
Bó bá jẹ́ wọn nìkan ló níná ládùúgbò, dandan ní káwọn èèyàn wá ṣáàjì lọ́dọ̀ rẹ̀. Kó tó mọ àwọn èèyàn rẹ̀, ó dijọ́ tíjẹ́ nì rẹ bá kú. Ó rí i pé yóò gbẹ. Àwọn tó tún wá, tó bá tún wá jókòó tì ọ́ lásìkò ìgbà tí ò sí nǹkan kan mọ́ òun, àwọn ti ẹnu. Ó lè mọ èèyàn kó má lé èèyàn. Ó mọ èèyàn túmọ̀ kó lé èèyàn.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
الله.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ó lè lérò lẹ́yìn kó sì mọ́ èèyàn kan fà ó dìde nígbà tó bá kónú kòtò ayé.
الله.
Àwọn àwo lọ́lọ́run fi fọ́ jáde? Àwọn àwo lọ́lọ́run fi sọ ẹkún rẹ̀ dẹ̀rín?
الله.
Àwọn àwo lọ́lọ́run fi tẹ náírà wo ẹ padà? Ìgbàtẹ́kún dénú ayé rẹ̀, àwọn àwo ló pè tẹ́gbẹ́ kọlù? Àwọn tó pè nígbà tó ní ìdìhun tó sì tún wá gbé, àwọn gẹ́gẹ́ ni wọ́n, àwọn gẹ́gẹ́ ni tiẹ̀ gẹ́gẹ́ yẹ́yẹ́ tí wọ́n bọ̀ kalẹ̀kalẹ̀.
ويجيء دورك تركت أخاك تأكل الذئاب.
Wàyíjá. Má fọmọ ìyá rẹ lẹ̀, má fọmọ ìyá rẹ lẹ̀ kó ṣubú o. Kódà tó bá hàn lè mọ̀ tó ṣàbùrú fún ọ, fúnra ara èso tó bá bàjẹ́ ní ó padà jábọ́.
Fún ara rẹ̀.
Fúnra rẹ̀. Sórí aláburú èèyàn, fúnra rẹ̀ náà ní ó ṣàbùrú fún rẹ̀.
الله.
Jẹ́ tó bá ti dájú ẹkún ààbò sísáyé ẹnìkan, kò dìgbà tá a bá pàwọ́ náà lẹ́kún padà tó ràn èèyàn ní òsùnkùn bóò fún àwọn ọmọ rẹ̀ ó sún pèlè keje.
فاعلم بأنك يا أخاه ستستطعم.
Ìjọba ẹ̀yà níbi ìjà àfà, òun náà ló gbé àwọn náà débi àwọn nǹkan kan tá à ń sọ o. Èmi ò hate anybody o.
الله. الله.
Kí ló tiẹ̀ ní lára tí pẹ́ gàn?
Irú rẹ̀ wá ni.
Sẹ́rù rẹ wá ni. Ní dèdè ọ̀dọ́ tá a wà yìí, àwọn nǹkan míì nínú dèdè ntọ́lọ̀ ti ṣe yìí, bó ṣe mọ̀ yìí náà, òun ló gbẹ́lò ní ìwẹ̀ wọn.
الله.
Òní EFCC fi ń lẹ́lò ní kì. Ìmọ̀nà station báyìí, ìmọ̀nà bẹ̀, ìmọ̀ bá tí wọ́n kọ́ kíní kíní wájú.
Láì
Bọ́bá mọ́lò ní ìwọ̀nù sẹ́ẹ̀lì báyìí, yóò kàn wọ́ bẹ̀, yóò jókòó, yóò fẹ́ gbẹ́ lélẹ̀ ni. Torí kìí ṣàkọ́kọ́ fẹsẹ̀ kejì, ó ti mọ́ ọ láà.
Ó má jẹ rẹ̀.
Ti dá yàrá rẹ̀ mà.
Àwọn awádìí pé eré ire mélòó ló tiẹ̀ tí wá ṣe mọ́.
La ilaha illallah.
Táwa ní ẹ kọ́dà àbáyìí sí ń pẹ̀gàn rẹ̀ níbi ń sọ kí ló ní tí pẹ̀gàn.
Aláàfẹ́jọ́ jánu kòtò, àfẹ́jẹ́ káwọn ọmọ rẹ̀ ṣépè fún ọlọ́la.
Má bò kọ́ wa jẹ́.
Tí mọ́ bòókọ̀ lú jẹ́, mọ́ bòókọ̀ ọjà àfà jẹ́. Gbogbo àwọn àfà kọ́ láàdá o, àwọn tó sì dá sí kù o. Èmi sì ń bẹnu wọn o. Àpé ìwọ lè má mọ rẹ, àmì ìmọ̀ ara mi o. Ṣé wọ́n á rìpọ́ọ̀tù mi fún ọ rí?
Kí la ṣe fún ọ?
Kí la jí ike ẹ sí? Ó sì kù ibi tó kù ló kù sí. Báwo bá rí ibi sómi depo, àṣàṣọ nǹkan ní depo lásìkò tó pé wọ́n yìí. Ṣé lásán lórí ẹ ń gbé jíìpù kiri? Ẹni tí ò tó bí ṣe ń pe rẹ̀ yóò lè wọ àgúnlẹ̀ síbì kan ni. Wọ́n wò bí nǹkan fẹ́ ta ni. Ọlọ́run lè ra mọ́tò fún Ọlọ́run kó sì fi iye owó epo jẹ́ ọ́. Kò kọ́ lọ́hùn. O lè kọ́lé jẹ́ èèyàn jẹ́ kó sì fẹ́ kún gbé bẹ́ẹ̀.
Allah.
Àwọn èèyàn wò bí nǹkan gbádùn ni wọ́n ló mọ̀ pé nǹkan sí ọ. Kí ló yẹ ọmọ yìí?
ويجيء دورك بعده في لحظة.
Òsì tó jẹ́ máa sọ léyìí. Òun ní pé àwọn àfáà gẹ́gẹ́ bí báwọn àgbà àfáà ṣe sọ. Ẹ má jẹ́ àfihàn wálẹ̀ o. Bóò ní sáfù àwọn àfáà ó ṣe jẹ́ déédéé. Àwa ń lé ẹbọ jìnnà, ẹ̀yìn àwọn àfáà náà sì tún bu wa.
Allah.
Gbogbo pọ́blẹ́mù àwọn Ṣàngó àwọn olóòṣà kìí ṣe lásìkò sí ìmọ̀ pọ́blẹ́mù yìí ti kéré. Aláwọ̀ tí ó jẹ́ pọ́blẹ́mù inú ara tiwa gẹ́gẹ́ tá ń pera wa láàfáà. Gbà tó mọ̀ gbálùkù wá ní òbí ọ, kò ní ìdí kó wọ agbádá bíi tiwa yìí mọ́. Má wọ agbádá mọ́, má wọ láwà ní mọ́, má lu ọ̀pá mọ́, tá ń lọ̀pá rèrè, ó ń blackmail wa ni. Ẹ̀kú ló yẹ kó máa wọ̀, kó máa dábẹ́ tí ajá kí, kó máa wọṣọ rẹ́ẹ̀dì kí, kó mú dàdá ní táàmù ìpébi tó bìlọ́ǹgì sínú, àní bọ́ ọjà sí yìí.
Allah.
Àmọ́ owó yúnífọ́ọ̀mù wa, ó tún mú tẹ̀sùn bá dání, ó tún lọ̀pá. Tó o bá ti lè ṣe irú ìta ń ṣe yìí, bọ́lọ̀pá ayé yìí ò mọ̀tọ̀ wọn mú ọ.
Allah.
Òdodo.
Tó àwọn àfáà tó tẹ ilẹ̀ yìí, iṣẹ́ bí ẹ̀kọ́ náà ṣe o. Wọn gbọ́dọ̀ wá ṣiṣẹ́ òun kalẹ̀ ká wá bàjẹ́. Èmi kàlàfáà tún gbé wá láti Ìjẹ̀bú yìí.
Allah.
Ìjẹ̀bú. Bàbá débẹ̀ à ní ṣe wá sí ọmọ sóògùn. Torí àwọn tó tàtọ̀ àtọlẹ̀dọ́lẹ̀ wọn ń bẹ̀rù. Ṣe jẹ́jẹ́ o.
Yakumullah.
Bí n bá débẹ̀ mọ wúwá àti ṣíṣe. Wọ́n àti ẹgbìyànjú ẹ̀mọ̀ tẹ́sí ẹbẹ̀rù àti bọ̀tẹ́.
Ayyakumullah.
Ọdún wa gbọ́ fún ọkọ̀ wá wáyé mọ́jú àmì o. Mo bá tiẹ̀ ní òsépè kìí ṣe lọ́dọ̀ àwọn yìí.
Wàyẹ̀jí dawruka.
Ibi láti fi lè ogun gẹ́gẹ́ náà ti sọ lógùn state. A nìyẹn.
Wàyẹ̀jí dawruka.
Tẹ́ti sọ lógùn state. Àmọ́ lọ rí bí kí náà pé ìlú àfáà lílì, ìlú Al-Qur'ani.
Al-Qur'ani ni o.
Gbogbo ọkọ̀ Al-Qur'ani
Tọ́.
Jẹ́ ká mọ ẹ̀rí tọ́lọ́run ń bẹ̀.
Allah.
Jẹ́ ká mọ ẹ̀rí tànẹ́bì ń bẹ̀.
Allahu alaihi wasallam.
Ìjọba ìyá òun làwọn ò fẹ́ gbé gbá o. Ìjọba ìyá òun náà ló gbé àfáà wa Fẹ́yìntì Àmọ́rì tó tún dá wọn padà wá nílùú yìí.
Hayatahu.
Ẹ bá dúró síjẹ ilé bàbá ní níjẹ̀bú ó lé 15
Akbar.
táàtì ẹ̀ mọ iye rẹ̀ bá dé bí wọ́n làwọn nílé bẹ́ẹ̀ wá sùn yàmìlá mélòó láwọn á sùn papọ̀. Pẹ̀lú bẹ́ẹ̀ wọn àti tún gbàgbé ìpìlẹ̀.
Alhamdulillah.
Iyì Ìlọrin, àlùbáríkà Ìlọrin, ìbùkún tọ́lọ̀ ń fún Ìlọrin, ẹ má jẹ́ ó tara wa bàjẹ́ o.
Allah. Akbar.
Ẹ jẹ́ á múra wa dání, ẹ jẹ́ kẹ́nu wá ṣọ̀kan. Dédé ń táwọn àbá ń pèpè sí yìí, ẹ jẹ́ kẹ́nu wá ṣọ̀kan lórí ẹ̀.
Lórí ẹ̀.
Tó fi wá di pé àwọn tó ti ẹ̀fá tàmọ̀ kankan wọ́n wá ń sọ̀rọ̀ sí wa anyhow. A lè ní kọ́lọ̀ mú yàn nísìn, àwọn tí ó ní kọ́lọ̀ mú yàn nísìn tọ́lọ̀ ń sì mú, ó ti sọ ó wọn. Kánà Al-Kùránì ni kò fi pàṣẹ.
Allah.
In tí ń jẹ́ tààrà ń bẹnu Al-Kùránì. Tààrà, kọ́dà bí ìbá mọ̀ nǹkan mi nígbà tá a fi wà nílé ìwé, tí bá léètì báyìí, tí bá léètì ní sẹ́kọ́ndì, tó wọ́n padà change ilé ìwé wa, ọ̀tọ̀ níbi tá a ti ṣe JSS, ọ̀tọ̀ níbi tá a ti ṣe SSC. Experience wọn sá ń dà pọ̀ náà ni kódà pé àwọn ọmọ yìí ti mọ́wọ́ bí ẹja tún mú wọn lọ bòmí.
Táwa lọ.
Ibi tá a wá lọ, tá a ṣe ń mọ̀yàn díẹ̀ díẹ̀, mo bá pẹ́ dá, wọ́n sì ń na ségesège sí àwọn èèyàn láà. A ní principal kan jọ principal ọjọ́ mu náà ń pè ọrùn báyìí ní tí máa ń gbé ẹgbàá léèyàn, òun èyí náà yàn ní ẹ̀yìn ọrùn.
Yakumullah.
Ọlọ́run bá fi sẹ́yìn sọ yín.
Ọlọ́run fi sẹ́yìn sọ yín.
Ẹ̀sìn púpọ̀. Mo wá rí tí ń na àwọn èèyàn ọba bó ní ṣe wọlé àti agbọ́. Mo bá kí àyà wọn mọ́lẹ̀ sọmọ bókúmọ́ ọmọyún fahum la yubsiruna Súnmú bukumu. Ah!
Wọ́n la yafqahuna.
Ibà ń fà lọ.
Wọ́n la ya'lamun.
Ìsì ń pọ̀ èwo ló mú nínú méjèèjì mú ní ọ̀bùlá bí sínú ẹ̀mí ẹ̀kọ́ náà. Ilẹ̀ ń bá ṣe wí.
Karamakumullah.
Bí ṣe wí lè wé nù. Ibà ń fà. La ilaha illallah. Àwọn ọ̀rẹ́ mi tó ń bẹ lẹ́gbẹ̀ẹ́ mi, wọ́n ń dá wọn dúró, wọ́n sì ń pè mí lẹ̀. Ìkan wá tètè gbọ́n láàrin wọn, bó ṣe sáré tẹ̀lé mi nù, ó bá dì mí mú látẹ̀yìn. Òun náà dì mí mú báyìí, ó táàpù ni. Ó táàpù, àwọn méjèèjì jọ wọnú kíláàsì pọ̀ ni, bẹ́ẹ̀ rí wa. Èmi ní Al-Kùránì láti mú yùn. A nígbàgbọ́ sọ́lọ́run mọ́ lòun náà fi kẹ̀yìn sí à. Àwọn ọ̀rá ní à tọ́lọ̀ ń dá máa wà sí kíkọ̀ọ̀kan wọn rí sẹ́sẹ́ mọ́, wọ́n kàn ń sùn yàn ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ̀ patronize wọn. Kì í ṣe pé wọ́n fẹ́ ṣiṣẹ́. Ọlọ́run tó ṣiṣẹ́ ń gbà àwọn tó dá àwọn tàná òun lóun náà sì ń bẹ̀jù sí.
Allah.
Ẹ padà sọ́dọ̀ wọn, ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ padà sọ́dọ̀ àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ajílóòrù báyìí, adáàrú mójú fọ́lọ́run. Èyí ìrètí ń bẹ́ẹ̀ ọlọ́mọ́sà fi kàn wá.
Ọlọ́mọ́sà fi kàn wá.
Àti dájú báyìí, Ọlọ́run, mọ́jà tó sunkún.
Mọ́jà sunkún.
Ẹkún ìbànújẹ́ mọ́.
Ẹkún bànújẹ́ mọ́.
Èyí tó hangi inú ọ̀rọ̀ ayé wa tó yẹ kó ti lọ, tó yẹ kó ti níyànjú tí ò níyànjú. Mọ́sà wọlá bá ṣe dájú fọ́lọ̀, mọ́sà jọ mọ́ níyànjú.
Olúwa mọ́sà jọ máa níyànjú sí i.
Wọlá bẹ́ẹ̀.